Ọpẹ́ ni fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún fi rí ọjọ́ tòní, ọjọ́ 17 nínú oṣù kẹta. Ìrìn àjò tóṣù yìí náà ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó rí òpin rẹ̀ láyọ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Bí a sì ṣe ń tẹ̀síwájú ní àkókò Lẹ́ǹtì yìí, ọwọ́ agbára Ọlọ́run yóò túbọ̀ tú agbára wa ṣe.
Àmín Jésù.
Bí a ti ń bá Ọlọ́run rìn ní àkókò Lẹ́ǹtì, àkókò ìrẹ̀lẹ̀ yìí, oore ọ̀fẹ́ rẹ̀ yóò máa tó fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù Kristi.
Àkòrí ọ̀rọ̀ wa fún ti òní òní ewu tó wà nínú ìfẹ́kùfẹ́ ojú. Ibi kíkà wa sì ni ìrere Mátíù orí 5, ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 30. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, fi ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ bá wa gbé.
Àmín.
Ká lè borí ọ̀rọ̀ ìfẹ́kùfẹ́ ojú, tú agbára wa ṣe pẹ̀lú, ká lè bá ọ rìn bó ti tó àti bó ti yẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, ó ti bá a ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọnù. Ó sàn ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, ké e kúrò kí o sì sọ ọ́ nù. Ó sàn ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú Bíbélì kíkà wa ti òní, gíga jùlọ Jésù lórí òfin tẹ̀síwájú. Ó wàásù lórí ìfẹ́kùfẹ́ ojú àti agbára láti gbéni lọ sí ọ̀run àpáàdì. Ìfẹ́kùfẹ́ ojú ni kí ènìyàn máa pòǹgbẹ láti ní ìbálòpọ̀ pẹ̀lú ẹnìkan tàbí ẹlòmíràn. Òfin Mósè wípé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, gẹ́gẹ́ bá ti rí ní Ẹ́kísódì orí 20 ẹsẹ̀ 14. Nínú Kristi bákan náà ni fífi ojú ìfẹ́kùfẹ́ wo ènìyàn àti ẹ̀ṣẹ̀ àgbèrè jẹ́. Ọ̀run àpáàdì ní èrè méjèèjì, ibẹ̀ náà ló sì ń gbé ní lọ. Ní ayé òde òní, ní ìkọ̀kọ̀ àti ní gbangba ni àwọn èèyàn ti ń ṣe ìfẹ́kùfẹ́. Èyí sì jẹ́ ìtẹ́wọ́gbà láàrin àwọn ènìyàn àti gẹ́gẹ́ bí ohun tí ó bá ìgbà mu, bí àpẹẹrẹ wíwo àwòrán tí ó fi ìhòòhò ènìyàn hàn, kí ọkùnrin àti obìnrin máa dì mọ́ ara wọn, bíbọ́ ara ẹni sí ìhòòhò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìwà wọ̀nyí ni ó ní í ṣe pẹ̀lú ìfẹ́kùfẹ́ ojú. Púpọ̀ nínú àwọn ènìyàn ni wọ́n sì ń fi ṣe ìṣe, wọ́n fi ń ṣe iṣẹ́ ṣe. Lóòótọ́ ayé ń dára sí i, ayé ń dára sí i, ṣùgbọ́n ewu rẹ̀ náà ń pọ̀ sí lójoojúmọ́. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, a ní pé ó ń pọ́n. Síbẹ̀ ayé yìí ó ń dogbó lọ, ènìyàn kọ̀ kò pe àkíyèsí ara rẹ̀ sí. Ṣùgbọ́n mo gbàdúrà lónìí, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò ṣàwárí ayé wa.
Àmín Jésù Kristi.
Ewu tó wà nínú ìfẹ́kùfẹ́ ojú, Jésù kìlọ̀, ó kìlọ̀ ìwà fún gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá wo obìnrin ní ìwòkuwò, ó ti ṣe ìfẹ́kùfẹ́, ó ti ṣe panṣágà lé ọkàn rẹ̀. Kò dìgbà tó bá mú wọ ìyẹ̀wù. Ipò kan wò ó gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run dá àwa ènìyàn, ohun tí ojú bá ti rí yóò gbé lọ sí ọpọlọ, ọpọlọ yóò ṣe ìtumọ̀ rẹ̀, yóò wá tàn ká gbogbo ara. Kó o bá kíyè sára, ìdí nìyẹn tí Bíbélì ṣe gbà wá nímọ̀ràn pé ẹni tó bá rò pé òun dúró, kó kíyè sára kó má bàa ṣubú. Bí irú nǹkan báyìí náà ni. Tó bá rò pé o wà nínú Ọlọ́run, tó wà nínú Kristi, lóòótọ́ o gbúdọ̀ kíyè sára, o gbúdọ̀ ṣọ́ ojú rẹ kó má ṣe wo ìwòkuwò, torí pé ní tí ojú rẹ bá rí yóò ṣe ìtumọ̀ sí ọpọlọ, láti bẹ̀ lọ sí gbogbo àgọ́ ara. Kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, o ti bọ́ sínú ẹ̀ṣẹ̀. Ìdí tí Jésù fi kìlọ̀ fún wa nìyẹn, ewu tó wà nínú ìfẹ́kùfẹ́ ojú. Béèyàn ò bá ṣọ́ra, ojú rẹ yóò rán ọ lọ sí ọ̀run àpáàdì. Tó o bá ṣọ́ra, ọwọ́ rẹ yóò rán ọ lọ sí ọ̀run àpáàdì. Bó o bá sì ṣọ́ra, ẹsẹ̀ rẹ náà ni ó sìn ọ lọ sí ọ̀run àpáàdì.
Ẹ̀yà ara wa kò ní kó bá wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Láti mú kí ìgbé ayé kó rọ̀ wá lọ́rùn ni Jésù ṣe fún wa ní ojú méjì, ó fún wa ní ọwọ́ méjì, ó fún wa ní ẹsẹ̀, ó sì fún wa ní ọpọlọ láti ronú ká má rí bí ọmọlángidi. Kò wá yẹ kó jẹ́ àwọn ẹ̀bùn tí Kristi fi lé wa lọ́wọ́ tó fi fún wa wọ̀nyí ló wá di ẹ̀dẹ fún wa. Ẹni tó ní ojú láì lo ohun awò ìkàwé, ó rí tààrà, ó sì ríran kedere. Ṣùgbọ́n tí ò bá ṣọ́ra, ojú rẹ̀ ni ó sìn dọ̀run àpáàdì.
Àpáàdì.
Ojú rẹ̀ náà ni ó ṣe atọ́nà rẹ̀ sọ́run àpáàdì. Ìdí nìyẹn tó fi sọ pé tó bá jẹ́ ojú rẹ̀ ni ó mú ọ kọsẹ̀, bá ojú yẹn wí. Kò dìgbà tó bá fọ́ ojú yẹn kó tó di pé o bọ́ lọ́wọ́ ohun tí ojú ò kó bá ọ.
Kó gbójú ẹ̀ kó ń bẹ̀ ni.
Kọ́ bí a ti ń kìlọ̀ fún ojú, bá àgọ́ ara rẹ wí. Àgọ́ ara rẹ tẹ́ḿpìlì Ọlọ́run ní í ṣe. Sọ fún, máa pe àkíyèsí rẹ̀ sí pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ìwọ ṣe. O ò kì í ṣe tẹ́ḿpìlì ayé débi tó lè máa ṣe bí àmọ́ ayé ti ń ṣe. O ò kì í ṣe ọmọ ayé, ọmọ ìjọba ọ̀run ni ìwọ. O gbúdọ̀ máa ronú bí ọmọ ìjọba ọ̀run, o gbúdọ̀ máa rin ìrìn ọmọ ìjọba ọ̀run, o gbúdọ̀ máa hu ìwà ọmọ ìjọba ọ̀run. Bó o bá sì máa hu ìwà ọmọ ìjọba ọ̀run, o ò gbúdọ̀ máa wo ìwòkuwò bí àwọn ọmọ ayé ti ń wo ìwòkuwò. Tó o bá kansẹ̀ tàbí tó o ṣe àṣìṣe láti bára rẹ níbi tí wọ́n ti ń wo ìwòkuwò, yá jáde kúrò níbẹ̀. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ Ọlọ́run fi kì wá nílọ̀ pé jáde kúrò láàárín wọn.
Bí Jósẹ́fù ṣe sá.
Bẹ́ẹ̀ ni, jáde kúrò láàárín wọn, má ṣe dúró níbẹ̀, má ṣe bá wọn dá sí, má ṣe bá wọn lọ́wọ́ sí. Tó bá mọ̀ pé o fẹ́ dé ìjọba ọ̀run, o ní láti jáde kúrò láàárín wọn. O ní láti kìlọ̀ fún ojú rẹ, kójú rẹ má ṣe mú ọ kọsẹ̀. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìwọ gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn Jésù Kristi, ìwọ tó ní onígbàgbọ́ ni mí, mò ń tẹ̀lé Jésù, o ní láti gbé ìgbésẹ̀ kánkán kánkán lákòókò yìí láti pa ara wọn mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. O nílò láti pa ara rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ àgbèrè. Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀ níbi tí a kà tán lọ́jọ́ tòní, òun nìkan ni ọ̀nà àbáyọ fún ọ. A ní pé Jósẹ́fù ṣe kí ni? Ó sá. Ìwọ náà nílò láti sá fún ẹ̀ṣẹ̀. Mo lè fèdè fọ̀, irọ́ ni tí wọ́n bá dúró bóbìnrin bá bọ́ sí hòhò, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó ń finá ṣeré ni. O nílò láti Ó ń finá ṣeré.
ṣeré.
O nílò láti sá fún ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ tó sì fi ṣèyí, Olúwa yóò fi fún ọ.
Àmín. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín.
Nínú ìrìn àjò ìgbàgbọ́, ó ṣe pàtàkì fún wa láti kọ́ ojú wa ohun tó yẹ ní wíwò, láti kọ́ ọwọ́ wa ohun tó yẹ ní ṣíṣe, àti láti kọ́ ẹsẹ̀ wa ibi tó yẹ láti lọ fún ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ. Ràn wá lọ́wọ́ lónìí àti lọ́jọ́ gbogbo láti borí ìfẹ́kùfẹ́ àti ìwàkiwà tí ó lè rán wa lọ sí ọ̀run àpáàdì.
Àmín.
Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.